Ifá ò jẹ́ kí ọmọ yìí ó soríire. Béèyàn bá wò sùnsùn báyìí, tó bá wò yí pé ọkọ̀ tó dáa báyìí ló yẹrù wa, pé aṣàwò là, aṣàwò lówó, aṣàwò kọ́lé, àtúnṣàwò lọ́kọ̀. Bí ọmọ bá wà mọ̀ọ́rẹ́ tó bá ṣerú eléyìí, iyì ẹ̀ náà ni pé káwa náà ká máa ṣàdúrà fún un. Ọmọ tó gbé yìí wá, ẹ̀mẹ́rin ó gùn o, Ifá ó gbé.
Bàbá.
Ifá ó gbé.
Bàbá.
Dánú.
Bàbá. Bàbá.
Èwo dé?
Bàbá.
Kí ló dé? Èwo dé o?
Bàbá, ẹ dákun.
Kí ni ń lé ọ?
Bàbá. Bàbá, nǹkan ti ṣe mí o.
Ló tún gba bàtà lẹ́sẹ̀ rẹ?
Ah!
Ṣé akógun wọ̀lú ni?
Bàbá, nǹkan ti ṣe mí.
Kí ni ń ṣe ọ́?
Ó ju pé kí n wọ bàtà. Ah! Látìgbà tí mo ti kúrò lọ́dọ̀ yín, bí mo ti lo kíní tẹ́ ní lo, ní ikú ti ń lé mi kiri o.
Bẹ́ẹ̀ ni. Ah, mo bọ́ ọ dúpẹ́.
Bàbá, ń lé mi kiri.
Mo ní mo bọ́ ọ dúpẹ́.
Bí mo ṣe ń sáré bọ̀ lọ́dọ̀ yín, ẹ dákun bàbá. Ikú ti padà.
Dúró, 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 arákùnrin, dúró, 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 dúró. Tí ẹ bá jẹ́ pé orí rẹ̀ ò pé, o ò sì mọ nǹkan tó ń ṣe pẹ̀lú. Èmi jẹ́ babaláwo, ìwọ jẹ́ atọ́nà Jésù àbí kí ni gbéra yín?
Onígbàgbọ́ ni mí.
Onígbàgbọ́. O sì lọ́ọ́ fẹ́ kí Jésù ó farahàn ó kó fún ọ lérè rẹ kíákíá.
Kí n tètè tẹ́wọ́ gba rẹ̀ tèmi lọ́wọ́ rẹ̀ ni.
Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹni ibi tí pọnmọ́ rí léèwẹ̀ ni ọ. Ìbá jẹ́ pé bá ní gbogbo wọn ti ń sáré ọ̀là ní sọ̀rọ̀ yìí pé ní èṣù bá ti là á kówó di ẹbọ ni ò jẹ́ gbogbo wọn náà ni àbá ti dọlọ́rọ̀. Wá gbọ́ o, èmi náà ní kí n dán ọ wò ní kọ́ mọ bó ṣe rọrùn tó. Sọ̀rọ̀ ẹni tó bá pe Jésù dáwọn àyè ibi tí Jésù ó ti dá lóhùn, kò sí àmúlùmọ́là. Gbogbo wọn pátá ni wọn ò lówó tí wọn ó jẹ èèyàn pàtàkì. Ṣùgbọ́n ọtí ìsìn náà débì kan, Ọlọ́run fẹ́ kí Jésù wá bá ọ kó fún ọ lérè rẹ. Èmi ń fún ọ lóògùn pé káwọn àlìjẹ̀nu ó máa lé ọ kíkú, ó máa lé ọ kiri ni, láì wá jẹ́ pé Jésù bá wá farabalẹ̀ tó ọ tọrọ tó fún ọ. Ẹ bá ọ bá sọ pé dandan ọ fẹ́ fi túláàsì gbẹ̀tọ́ ẹnu kọ́ ọ fi kú sèpà ìfàjẹ́ kọ́ ọ máa gbèrè ẹ lọ́rùn ni o. Èmi fẹ́ kọ́ ọ rí kúwe kọ́ ọ lọ máa kéré ẹ lọ́rùn ni.
Ah, bàbá, mo ní kí Kí n gba rẹ̀ tèmi lọ́wọ́ rẹ̀ kíákíá ni.
Kọ́ ọ ṣe kí ni? Ọ gbàre tiẹ̀ lọ́wọ́ kíákíá. Má lọ rèé múra sísọ jí lalala, kọ́ ọ máa jó lórí òkè, kọ́ ọ máa yíra lọ bí òkòtó, kọ́ ọ lè rí èrè rẹ gbà kíákíá, kọ́ ọ sì gbàwẹ̀, kọ́ ọ bẹ Elédùmarè pé k'Elédùmarè ó sì ju àánú wọ̀, kọ́ ọ máa sáré ọ̀nà ọ̀là tí ò tí kàn ọ́ káàkiri.
Ṣé pé bàbá sì dé àyè tó
Bàbá ṣe dáyè tí ó lápẹẹrẹ kì í farahàn láti ṣe ní lóore. Gbogbo wa náà ni àwa tá à ń ṣe fátà ń sọ̀rùn mi láì ìjọ mẹ́kú wá, mẹ́ja wá, mẹ́yẹ wá, mú odidi ewúrẹ́ tó gbagbá àgbá àgùntàn tó ṣe bọ̀lọ̀jọ̀ ká fi bọ èṣù ọ̀dàrà. Ọ̀rọ̀ pé lásán là ń ríre ni. Ojú ẹni bá ti máa là yóò rí ìyọnu tí a ń wí ònu. Ìwọ tó o jẹ́ olùgbàgbọ́ Jésù, ìwọ náà sin lọ́n dáyé ibì kan, Elédùmarè ò dá ọ lóhùn. Bọ́ọ̀ bá ń wá wàkúwà ó rírí kúri o, máa lọ.
Bàbá, bò wá ní eléyìí tí ń lé mi.
Kò ní lé ọmọ, ó ti lé ọ débi tá a ti fi ṣàpèjúwe pé kó padà lẹ́yìn ẹ̀, kò ní lé ọmọ, àwa ò lè dànù. Máa lọ lọ rèé múra sẹ́sìn.
Kí lọ múra sẹ́sìn mi.
Kí gbàdúrà ò lè dé. Má sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ o.
Bàbá, Ẹ ṣé bàbá.
Ọgbọ́.
Ẹ ṣé o.
Babaláwo olóye, babaláwo olóye, ká kọ́lé ká tó ń rọ ọ̀sẹ́, babaláwo olóye ẹ̀ ráyé báyìí. Àwọn ń wò pé bóyá babaláwo tí ń bọ fá yóò wọná. Gbogbo wa kọ́ là ń ṣiṣẹ́ ẹ̀ náà o. Àáfàá tó jẹ́ pé ń kírun, tí ń yọ sàká, tí sì ń ṣe dáadáa, gbogbo wọn náà kọ́ ni ó wọ̀ náà. Bẹ́ẹ̀ náà sì ni bàbá àwọn onígbàgbọ́ yìí, bóyá pásítọ̀ ni ò, rẹ́fẹ̀ ni ò, tó bá ṣe lọ́nà òtítọ́ tó sin Elédùmarè débì kan, kò sẹ́ni Ọlọ́run gbàgbé rẹ tí ò ní dá lóhùn. Àmọ́ ẹ máa wọ́n náà bùrú láti máa wá ojúde rere Ọlọ́run. Ṣe é rò pé báwa ṣe rí tá a bu nínú tá a gọ̀ lọ́kàn, ṣe é rò pé bẹ́ẹ̀ l'Elédùmarè rí ni? Èdùmàrè ń wo gbogbo wa ní, ń wò ọ́ o, ń wò mí o. Èdùmàrè ń wò gbogbo wa, ń wò wá o, ń wò mí o.